Káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tí ó tún máa mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́yín. Ní báyìí, abala tó kù òun náà ni abala àwọn òṣèré, níbi tí a ti máa ń gbé oríṣiríṣi àwọn òṣèré wa, yálà bóyá àwọn akọrin ni o, àbí àwọn apanilẹ́rìn, àbí àwọn òṣèré orí ìtàgé, tí a ti máa ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn, tí a ti mọ̀ nípa wọn. Báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe, níbo ni wọ́n bá dé, kí ni àfojúsùn wọn fún ọjọ́ iwájú. Gbogbo ẹ̀ òun náà ni a ti tún kó wá ní abala yìí lónìí, nítorí pé kí ni a tún ti ní apanilẹ́rìn míì ní ilé agbára lónìí. Bí wọ́n ṣe jẹ́ apanilẹ́rìn náà tún jẹ́ àwọn tó máa ń tukọ̀ àríyá. Ẹ ti mọ̀, kò ń ṣe àríyá nìkan, bóyá wọ́n fẹ́ ṣe birthday ni o, wọ́n fẹ́ ṣe ìnáwó ayẹyẹ ìgbéyàwó ni o, tí a mọ̀ sí MC. Iṣẹ́ méjèèjì òun ni wọ́n ń ṣe. Kí ni orúkọ wọn? Orúkọ wọn náà ni Ọláoyè Tósìn, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí MC Talkative. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé apanilẹ́rìn ni wọ́n àti àwọn tó máa ń tukọ̀ àríyá. Ẹ ṣeun àlejò wa, ẹ kojúmọ́, a sì dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa.
Ṣé olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣe. Ó dáa, orúkọ tí a mọ̀ yín sí, àbí tí orúkọ tí òbí sọ yín, òun ni Ọláoyè Tósìn. Lákọ̀ọ́kọ́, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, níbo ni orúkọ MC Talkative, báwo ló ṣe jẹyọ?
Ah, ọ̀rọ̀ ńlá lẹ bẹ̀rẹ̀ yẹn o. Orúkọ yẹn, nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ mọ̀ pé n táwọn èèyàn bá fẹ́ ṣe láyé ni, a kàn máa ṣáà, a máa ṣáà try ẹ̀ wò pé then ti kọ́kọ́ lọ ṣe náà. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, olórúkọ tí mò ń jẹ́ ńgbà yẹn, orúkọ yẹn bóyá Type TYP ni mò ń jẹ́ ńgbà yẹn nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀. But ìgbà tó wá yá, first day tí mo kọ́kọ́ lọ, tí mo gun orí stage pé èèyàn sọ̀rọ̀, ọjọ́ náà mo sọ̀rọ̀, so mo wá waste time, bíi pé mo lo enough time, ó yẹ yín, bíi pé mo lo àkókò tó yẹ kí n lò.
Ẹ lò kọjá àkókò tí wọ́n fún yín.
So nígbà tí mo wá ṣe tán, tí mo wá bá àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí nígbà yẹn, tá a jọ ṣe tán, wọn á ní, "Ah, Talkative ni, ó ti lè tó jù." So àtìgbà yẹn mo ti wá mú orúkọ yẹn kékeré máa lo eléyìí.
Ibẹ̀ ló ti jáde. Àwa yí padà láti èyí tá à ń jẹ́ tẹ́lẹ̀ sí Èyí ò náà dáa.
Type yẹn sí Talkative.
Ẹ̀yin tẹ́ bá wò pé kí ni ìtumọ̀ talkative yẹn, pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́, tó lè sọ̀rọ̀.
Ẹni tó lè Òun tó bá yín tún gbé sọ́nà mí nù pé lọ́jọ́ wẹ́wẹ́.
Bá wọn fẹ́ lójú díẹ̀.
Ó dáa, MC Talkative, àti mọ bí orúkọ wọn ṣe jẹyọ, àmọ́ ṣé iṣẹ́ apanilẹ́rìn yìí, ṣé àbímọ ni, àbí ká ní ṣé èèyàn kan wà Àbẹ́ ẹ̀kọ́, àbí èèyàn kan wà nínú mọ̀lẹ́bí tó ti ń ṣe iṣẹ́ yìí tẹ wá mú látara ẹ̀ pé, ah, bóyá iṣẹ́ tẹ́gbọ́n mi ń ṣe o, mo sì nífẹ̀ẹ́ sí o?
Àbẹ́ ẹ̀kọ́?
Bó o ní ìrìn àjò comedian ẹ̀ tí àwọn tá a mọ̀ sí apanilẹ́rìn, àti pé lẹ́yìn yìí òun, bó lẹ tún ṣe mú pọ̀ mọ́ àwọn iṣẹ́ atukọ̀ àríyá, nítorí àwọn pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bó o lẹ ṣe kó méjèèjì pọ̀? Báwo ni iṣẹ́ apanilẹ́rìn ṣe bẹ̀rẹ̀?
Iṣẹ́ yẹn Iṣẹ́ apanilẹ́rìn yẹn bẹ̀rẹ̀ nígbà tí mo wọlé ìwé Adéyẹmí.
Bó lẹ ṣe kó pọ̀?
Àwọn èèyàn máa ń sọ, ẹlòmíì máa ń sọ pé wọ́n lè kọ́, àwọn ẹlòmíì dẹ̀ máa ń sọ pé wọn ò lè kọ́. But ní kúkúrú, èmi á sọ pé èèyàn ò lè kọ́.
Èèyàn ò lè kọ́.
Èèyàn ò lè kọ́ pé mo fẹ́ kọ́ lọ́wọ́ èèyàn. Kíní yẹn gbúdọ̀ ti wà nú ẹ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Bó ṣe kékeré, bóyá o máa ń sọ̀rọ̀ tó máa ń fọ́ ní kékeré, ó gbúdọ̀ ti wà nú ẹ. Tó bá ti wá wà nú ẹ, wá lè kọ́ mọ. Ìyẹn làwọn èèyàn máa ń bá ẹ mọ́lé tó o ti ní foundation ready. But tó o bá ní foundation yẹn, tó o bóyá o ò mọ̀rọ̀ sọ, àbí o ò sọ̀rọ̀ kó fọ́nì rí, àbí ó jẹ́ èèyàn kan tó kẹ́ kò kàn máa ń wò ẹni tó gentle tẹni kó wá máa ṣe comedy.
Ó máa ṣòro.
Ṣe rántí ẹran get mi bẹ́ẹ̀? So ó máa le. Nígbà tí mo wà ní ìlú Ilé-Ifẹ̀, ibẹ̀ ni bàbá mi àti ìyá mi ń gbé. So mo ti máa ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀, bíi kan ní, "À, ẹ bá wa lead program yìí." Ṣe nígbà tí mo tún mo ṣe iṣẹ́ teacher nígbà tí mo parí secondary school nígbà yẹn. So láti ibẹ̀ lọ, tí n bá sọ̀rọ̀ nípa báyìí, ó jẹ́ lọ join, máa ṣiṣẹ́ MC yìí, máa ṣiṣẹ́ comedy, pé ó dà pé ó fit in síbẹ̀. So ó wá bẹ̀rẹ̀ dáadáa nígbà tí mo wọ iléèwé Adéyẹmí gbàs. Ilé Adéyẹmí mo ti wá mú ní Lọ́kùnkúndùn, mo bí iṣẹ́.
lọ́kùnkúndùn. Ọ̀dà Ẹ ṣeun púpọ̀.
Gẹ́gẹ́ bí eléré àbí báwo lẹ ṣe ń pè?
Àwọn Apanilẹ́rìn.
àwọn apanilẹ́rìn. Gẹ́gẹ́ bí apanilẹ́rìn, kí ni ìdojúkọ tí ẹ lè sọ pé ẹ ti rí tó tí ó dùn yín, ó dùn yín gan?
Tẹ́ ẹ ti wò pé ah.
Ah, àbí tó jẹ́ pé ẹ tiẹ̀ wò pé mi tiẹ̀ ṣiṣẹ́ yìí mọ́ gan pàápàá.
Ah, ó pọ̀.
Tọ̀.
Ó pọ̀.
Ẹ já wò.
Olórin kan kọrin kan, tẹ́ bá rántí, ó ní mo mọ ohun ojú mi ti rí. Àwọn èèyàn kan máa wò pé bóyá orin lásán ni. Ṣẹ́rú orin yẹn, ah, ó rò ó kékeré, ah, nítorí òun ti rí iná, ó tó nǹkan.
Ó tó.
So màá kàn sọ díẹ̀, èèyàn lè sọ tán, bọ̀ màá kàn sọ wọn bá. Ìpèníjà tá a máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni pé bóyá láàárín bí oṣù mélòó kan ò rí bí lọ, bóyá irú táìmù COVID-19 yìí tí gbó tán ṣe gbogbo amọ́lé, ṣe ó nira fún irú wa yìí nípa tiṣẹ́ wa. Ẹ mọ̀ pé iṣẹ́ wa, a gbúdọ̀ máa ṣe constant léraléra,
kẹ́ mọ
Bẹ́ẹ̀ni, kẹ́mi yẹn lè wà ńbẹ̀
kí ó sì lè wà ń bẹ̀. Wọ́n ní nǹkan tí èèyàn bá ń ṣe lèèyàn máa ń perfect sí. Tó o bá ti lè ṣe mọ́, bóyá o ṣe fúngbà díẹ̀, a máa lọ lára ẹ̀ díẹ̀ díẹ̀. So ara ìpèníjà tá a máa ń rí nìyẹn, bóyá ntẹ́ àwọn olóyìnbó ń pè ní platform. So tó o bá ti ní ibi tó ti lè
tó ti lè jẹ́ káwọn
Tó máa gbé ẹ jáde
jáde Pé nǹkan tí mò ń ṣe rèé o, tí ò bá sí.
èèyàn mọ tó ń ṣe.
And then ìkejì ni pé nípa ọ̀rọ̀ bóyá ohun gbogbo láyè yìí, àwọn èèyàn máa wò pé iṣẹ́ wa yìí à nídìí owó. Àwọn mo lẹ́ni tó máa ń sọ pé kí lẹ́yìn tí ń fowó ṣe, ẹni tó ń ṣiṣẹ́ télọ̀ báyìí, ó ní kí ló ní ìdí, ó lè ní kí ló ní ìdówó fún gan. Meanwhile pé ẹni tá a ní ìdówó fún pọ̀. Bí àpẹẹrẹ báyìí, wọ́n ní àwọn èèyàn máa wò pé each program tàbí ayẹyẹ, expectation àwọn èèyàn látọ̀dọ̀ wa, mi ò lè máa lọ sí irú program kan báyìí pé kí n kàn look bákan bákan. Ok, mo fẹ́ lọ ṣe wedding sí wọ́n gbà tí mo wá lọ, máa wọ crazy jean àbí mo wọ aṣọ kan tó yẹ kó ọ̀rọ̀ sí ní
Bí ọ̀rọ̀ àwọn Yorùbá wá ní ìrínisí
ṣe lọ́jọ́ Èyí ni pé iṣẹ́ yín ó gbọ́dọ̀ mọ bá ìgbà mu, pé èyí bí Bóyá òde ìnáwó nìyẹn lọ, ó ní irú aṣọ tí yẹn wọ̀ lọ.
lọ́jọ́. tí mò ń sọ.
Ìrísí yín gbọ́dọ̀ bá ntẹ̀ lọ ṣe mu.
Ibi tá a ti máa ń ní ìpèníjà owó díẹ̀ díẹ̀ nìyẹn. Ẹni tí ò bá ti tí ò lágbára òun wọ́n dẹ̀ ní táwọn èèyàn bá ṣe rí ẹ báyìí lọ́ọ́ ṣe máa pè gbà ẹ. Tẹ́lómi bá rí ẹ báyìí, ó lè ní ẹ̀yà fún ní iye báyìí, ṣe understand.
Ẹlòmíì gan tó tiẹ̀ ti sọ pé iye báyìí ló máa san tẹ́lẹ̀, tó bá ti ní pé orí rádaràda,
Ti rí wá ní,
ṣé ìwọ la
wá kọjá owó yẹn.
Ilé ò lè mọṣẹ́. Ẹlòmíì dẹ̀ máa ń fi wò pé ò mọṣẹ́, tó bá ti rí ẹ wá ní ilé ò mọṣẹ́ jọ. So àwọn ìpèníjà tá a máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Alápá bíi pé èèyàn lè wòyàn pé èèyàn ò mọṣẹ́, ṣé ǹjẹ́ ó ní ọ̀rọ̀ tí ẹnikẹ́ni ti sọ sí yín tó jẹ́ tẹ́ni ẹ̀ kàn fojú wò yín pé ẹni
Pé tí ẹ̀ kàn fojú wò yín pé eléyìí bóyá lára àwọn aṣáájú ni àbí kó tiẹ̀ já àwọn tí ẹ tẹ̀ ń pa lẹ́rìn gan-an.
Bóyá ẹ tiẹ̀ débi ayẹyẹ tó tiẹ̀ wò pé, "Ah, bro, ṣé ara àwọn tó wá gbálẹ̀ ní tó wá fọbọ́ àbí?"
Irú nǹkan bẹ́ẹ̀ ti ṣe mí rí lẹ́ẹ̀kan. Ẹ̀ẹ̀kan ni ìgbà yẹn náà, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo mọ̀ pé ìgbà yẹn ni mo lè sọ pé ìgbà àkọ́kọ́ tí mo máa sọ pé mo fẹ́ kó tó di ìgbà tí mo wọnú iléèwé Adéyẹmí. Nígbà tí mo kọ́kọ́ dé sóńdó ńgbà yẹn, àwọn kan tí à ń wò lóńdó yìí náà wọ́n ṣe, ó bọ́ sí ìgbà tí ẹni yẹn ń ṣe show ẹ̀. So mo á lọ síbẹ̀ ńjọ́ yẹn, mo wá wà níbẹ̀, wọ́n á ní ẹni tí ó bá lè tó bá ní ẹ̀bùn, Ẹni ẹ̀bùn káwọn kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
tó náà bá lẹ́bùn.
So mo jáde ńjọ́ náà. Ìgbà tí mo jáde, mo ṣèwọ̀nba agbára mi. Àwọn kan wọ́n ní à ó gbìyànjú, àwọn káwọn kan wọ́n ní ó gbìyànjú. So ìgbà yẹn ni mo lè sọ pé irú ọ̀rọ̀ yẹn jẹyọ sí mi. Then ẹlẹ́ẹ̀kejì ni èèyàn kan tí à ń wò ní gẹ́gẹ́ bí àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe.
Ìyẹn ní kí ẹ sọ pé lóńdó yìí máa fi orúkọ bo ẹni tán ẹ náà láṣẹ kó má dàbí you understand.
Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀.
So ọjọ́ náà bóyá ayẹyẹ pa wá pọ̀, so ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí adarí, ẹni téèyàn bá jùyàn lọ kéèyàn bọ̀wọ̀ fún.
Bẹ́ẹ̀ni.
So ńjọ́ náà tí mo rí i pé èmi àti ẹni tó a kì í sọ̀rọ̀ lóòótọ́, bá a kàn mọ́ra pé facially pé mo kàn mọ̀ yín. So mo ṣáà kí ńjọ́ náà, Mo dọ̀bálẹ̀ tó yẹ pé wàá mọ̀ pé Ẹ̀hẹ́, pé à ọ̀gá, ibi tá a bá ti rọ̀gà, ọ̀gá lọ̀gá ó máa jẹ́.
Ẹ fún lọ́wọ́ tiẹ̀.
Mo dọ̀bálẹ̀ tán jọ yẹn, ojú tẹ́ńtọ̀n fi wò mí, ó kàn wò mí gbọ́n bíi pé ta ló ń kí òun yìí? Ẹ mọ̀ pé kì í ṣe pé kò mọ̀ pé yàn ń kí òun.
Àbí kò mọ̀ pé Ibo ni mo fẹ́
Ẹ mọ̀ pé ìyàtọ̀ wà nù pé mi ò rí àti pé mo rí.
Mi ò rí.
Mo look away.
Mo bí àṣà tó máa ń sọ, mo ya look away, ó gbójú.
Mo gbójú.
So njọ́ náà ó dùn mí lóòótọ́. Ẹ mọ̀ pé ẹlẹ́ran ara ni gbogbo wa. So mo lè sọ pé látijọ́ náà, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, mo pinnu lọ́kàn mi pé mi ní mi ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ ní ṣerú ẹ̀ fẹ́nikẹ́ni mọ́.
Wípé tàbá tí n bá rí ẹ, tí n bá kí ẹ normal normal, bọ̀ pé kí n kí ẹ kí ó wà too obvious, ẹ má bínú pé mo lo òyìnbó yẹn, wípé ó wà too obvious.
Káwọn èèyàn rí i pé mo ṣe nǹkan báyìí.
Torí lójú tèmi bíi pé ẹ mọ̀ pé ibi táwọn èèyàn méjì, mẹ́ta, mẹ́rin bá wà, bíi pé èèyàn káàbùkù ni pé "Ah, ta ló ní kí wọ́n náà kí ó kọjá àyè ẹ̀?"
Kọjá àyè.
So òun ni mo lè sọ pé
Àwọn èèyàn ó sọ.
Ṣé èèyàn wà léèyàn jẹ̀bi pé
Tọ́ ike èèyàn tẹ̀ wá kíyàn bí.
kíyàn. So ó pẹ̀lú mo dẹ̀ sọ fún ara àwọn kan, àwọn kankan tó jẹ́ bíi ẹ̀gbọ́n náà sí wa náà lẹ́nu iṣẹ́ pé "Ah, lágbájá, ó máa ṣẹlẹ̀ báyìí, ó máa ṣẹlẹ̀ báyìí, ó máa ṣẹlẹ̀ báyìí."
Tó máa ṣe rèé.
Ẹni bóyá mo ní kì í ṣe pé kò rí mi o, ó rí mi o, pé èmi dẹ̀ ò pé gẹ́gẹ́ bí àgbà ká bọ̀wọ̀ fún.
Bọ̀wọ̀ fún.
So àwọn kan tí mo lè sọ pé ó ṣe mí rí nìyẹn, bọ̀ pé láyẹyẹ ká lọ sí ra irú èèyàn tí ṣe mí rí.
Tọ́ ó dáa. Kó tó di pé a tẹ̀síwájú nínú ìbéèrè wa, àwọn ará ilé ò ti mọ̀ wò pé ó dáa, ṣé lóòótọ́ ni ẹni tá a ti gbé wá ṣé apanilẹ́rìn ni lóòótọ́?
Adẹ́rìn lóòótọ́.
Àwọn ará ilé fẹ́ kẹ́kàn pa wọ́n lẹ́rìn láàrin ìṣẹ́jú kan àbí àbọ̀ ìṣẹ́jú kó tó di pé a tẹ̀síwájú nínú ìbéèrè wa. Ẹ dákun.
Mo máa ń sọ nǹkan kan gbogbo tara dé nínú gbogbo àwọn ẹ̀dá láyè, Ìgbò mo bẹ̀rù jù.
Kí ló dé?
Èé ṣe?
Ah!
Kí ló dé?
Ṣé Ìgbò lẹ́yìn ni?
Ẹ sọ̀rọ̀ yín náà, ẹ wá mọ̀ bóyá Ìgbò ni mí àbí mi ṣe Ìgbò. Ẹ̀yin kọ́kọ́ Ṣọlá mọ̀rẹ́rìn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ ọ́, mọ̀rẹ́rìn.
Mo ti dáwọ́ ní mo ti ní mọ́ rẹ̀.
Ṣé ẹ ráwọn Ìgbò, kò sí tí wọn lè tà fún yín láyè, àti tẹ́ ẹ nídìí o, àti tẹ́ ẹ nídìí. Mo rí Ìgbò kan ní ṣé kò mo lọ́njọ́ náà ni, nígbà nínú mọ́tò bóyá wá bá mi nìyẹn, ó ní, "Ọ̀gá, ẹ̀ ra wíṣì ẹ̀." Mo kọ́kọ́ wora mi pé ah, wíṣì ẹ̀ ṣé ẹ̀dẹ̀ wọn pé wíṣì ẹ̀ tí wàá jẹ́.
Wàhálà.
Mo wá wora mi, ah, Mo wá wora mi pé ah, wíṣì ẹ̀ bò ló bá
ọmọ yìí ni.
Bóyá òkè bẹ́ẹ̀ ṣe jòkó nínú mọ́tò.
Ah, ọ̀gá, ṣe mọ̀ pé Ìgbò tó bá tún wá pọ̀ nǹkan lé fún yín, pọ̀ lé bẹ́ẹ̀ pé Wà láìtàlá, mi ò mọ̀ gbà tí mo sanwó wíṣì ẹ̀.
Àwọn wàá tún máa pa àbí mo nídìí ẹ̀.
Mo gbé dédé tán, bá jókòó pé ah, ẹ gbà mí, kí mo fẹ́ fi wíṣì ẹ̀ ṣe? N bá gbé, ọjọ́ kejì mo gbé padà pé àbó ọ̀gbẹ́ni Mi ò ra.
Ọmọ Ìgbò.
Ó ní, "Ọ̀gá, ẹ lè má ní ìdẹ̀sìn bọ̀, ẹ máa ní ìdẹ̀jọ́ wájú."
Ó tán.
Kò wá ní kí bàtà kó tó dìgbà yẹn.
Òun ti ríran nù.
Ara ẹni ìbílẹ̀ ni. Ṣé ẹ Ìgbò, kò sí business tí wọ́n lè ṣe láyè. Mo lọ church kan jọ kan, bí báyìí wọnú church, bí pásítọ̀ ṣe ní, "Gbogbo ènìyàn gbọ́ mi ò, tẹ́ bá ń bọ̀ níjọ́ Sunday, ẹ gbé omi dání, èyí omi tẹ́ bá gbé wá ló máa sọ bí oríire yín ṣe pọ̀ tó."
Tọ́.
Nígbà tí mọ́ èmi wò wọ́n ní Tósìn, mo ní mà, wọ́n ní wàá gbé omi. Mo ní, "Mọ́mì, kí ló dé?" Wọ́n ní ṣèbí mi ìyá ẹ̀, wàá gbé omi lọ́jọ́ Sunday lóòótọ́. Kẹ́gẹ̀ẹ́ orúkọ mo fà báyìí, mo fà kan báyìí, mo gbé méjì lórí.
Tọ́, ah, ẹgbẹ́ mi.
Mo bá rìn, mo rìn gan, mi ò lè dá rìn, mo rìn bí arọ.
Ẹgbẹ́ mi.
Nígbà táwọn wọnú church lóòótọ́, mo bá sọ ṣe ti gbómi wá, gbogbo mi lè sọ̀rọ̀, omi pọ̀. Mo bá wo mọ́ yẹn, wọ́n ní ṣèbó omi wà lọ́wọ́ iná omi náà. Mo yẹn ń gbómi yẹn sókè báyìí, mò ń gbọ̀n ni o. Tí màá wọ ẹ̀gbẹ́ mi báyìí, mo rí ibo ọ̀nà páìpù sókè. Mo ní nà páìpù lélẹ̀, omi yẹn ń kọ́.
Páìpù ti ṣe wá jẹ́.
Ó ní nà gbàgbé o, páìpù lélẹ̀, táǹkà wà ń ta.
Hey!
Wonderful.
Ó parí.
Táǹkà ló
Òun rí gbogbo lé wá nù.
Ibo wọ́n dájú lẹ́sẹ̀ lọ́wọ́ pé Ibo ní ìṣe wọn náà kì í ṣe pé mo like wọn bẹ́ẹ̀ náà.
Gbé wá lójú.
Ìjọ kan náà mo lọ sí.
Ẹ tiẹ̀ gbọ́dọ̀ sọ lórí afẹ́fẹ́ pẹ̀lú láìpẹ́.
Ọ̀la.
Mo lọ sí ṣé bóyá church, ilé ìjọsìn àbí nǹkan tó fẹ́ra pẹ́. Nígbà tí mo lọ church ìjọ náà, àìwọnú church bá lọ́ máa ní à tí mo kúrò, wọ́n bá ní à kémi náà wá ṣe bóyá 5 minutes program. Mo yẹ dìde nìyẹn, mo yẹ ah, nínú church, n tó dùn mí jù láyé ni mo rí Ìbò tó ń sùn, tó wáyé kó tún wá ń sùn lásán ni kò bá tún wá dà, ń wá ń sùn, tún ń hanrun.
Ọrùn kálá nù.
Sẹ́ẹ̀rì Ìbò dẹ̀ lélẹ̀, èmi ò kí ń blame àwọn èèyàn tó bá dìgbà lọ hanrun dé, torí pé gbogbo wa pátápátá ló ní bá a ṣe ń hanrun tiwa, àfẹ̀lẹ́ máa mọ̀ Àwọn kan wà tó yẹ pé tó bá sùn báyìí, Tó bá ti sùn lóru báyìí, Tẹ́ bá ti jí báyìí, ó ń rìn lọ nìyẹn.
Wọ́n yìí mọ̀ gan. Àwọn tí ń hanrun gan. Páìpù ni.
Kò síbi tó lè rìn dé lóru. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé tó bá sùn báyìí, wọ́n lè sọ̀rọ̀ lójú oorun, wọ́n lè sọ̀rọ̀ lálẹ́. Mo lọ súnlé ọ̀gá mi kan, wọ́n pè wírin wìnrin. Nígbà tá a ti sùn tó ti di nǹkan bíi 1 o'clock lóru, mo kàn gbọ́ hàn. Mo ní, "Ah, kí ló dé?"
Wọ́n kíkì ọkọ̀.
Ọ̀kadà ọ̀daràn ni.
Ó lè Mo ní, "Ah, kí ló dé?"
Wọ́n kíkì ọkọ̀ ni.
Wọ́n ní tí n bá yàgbẹ́, tí n bá ṣọ́ọ̀dì, kí ló kàn yá ẹ̀ lójú oorun? Àwọn kan wà lẹ́yìn ọ̀rọ̀ wọn ó ti sú wa. Ṣẹ́ẹ̀dẹ̀ wọn pé ó ní àwọn nǹkan tí mo máa ń sọ fáwọn obìnrin, tá a bá wọnú fíìmù dáadáa, a máa rí pé tí
Ọdẹ o. Ó ń bọ̀, ọmọ ẹyẹ bọ̀ lápò.
Ẹyẹ
Tí ọkùnrin tó bá kọ obìnrin lẹ̀ nínú àwọn Indian film tàbí American film, tí obìnrin náà tí ò bá pokùnso, yóò ronú nǹkan kan ṣe nínú méjèèjì. Bọ́ àwọn obìnrin ilẹ̀ wa yìí, mi mọ̀ ṣé bóyá àwọn nífẹ̀ẹ́ wa dé nínú
Ọkọ̀ akínní ìgbà tó náà ń dá
Ìwọ́kẹ́ yìí náà sọ bẹ́ẹ̀.
Torí bóyá wọn nífẹ̀ẹ́ wa dé nínú.
Kí ló ń sọ?
Ẹ̀ẹ́dì wọ́n tún ara ṣe.
Torí ọjọ́ kan tí ní Ilé Ifẹ̀, lọ́jọ́ kan tí nǹkan ṣẹlẹ̀, ọkọ kọ ìyàwó lẹ̀, ìyàwó ìbá lọ nínú igbó.
Kò sí wàhálà.
Tọ́ yóò lọ jẹ gbanu.
Ló bá Ló bá sọ okùn, ló sọ kọ́, ó kọ lórí ọkàn mo ti kọ́, ah, n tí mo ti ń wò nínú American film, ó mà fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó kọ okùn kan, ó so kọ́, ó so kejì, ó so mọ́ra ẹ̀. Nígbà tó máa so kejì, ẹnu kejì, ó wá so mọ́ ibi ikùn báyìí. Níbi tí wọ́n wà, máa rò pé, ah, ọ̀gá ó yẹ sùn ló ń sunkún.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí?
Mo ní, "Ah, ọ̀gá, kí ló dé?" Ó ní, ah, kì í fòun lẹ̀ o, òun fẹ́ para òun ni. Ah, mo ní ó fẹ́ para ẹ̀, ó ló dẹ̀ sókun kó so mọ́kùn tó wá. Mo ṣáà bẹ̀, onírọ̀ àfi kó òun pa. Mo ní ó da, tó bá fẹ́ para o, okùn tó so mọ́ yìí, ikùn kan ló ń so mọ́, ọrùn ni kò so mọ́.
Kúkú para ẹ̀ dárí. Ọrùn ni.
Ní àá, ó fẹ́ pa mí, kí ló fẹ́ para ẹ̀? Ṣé àwọn obìnrin wa, ah, ọ̀rọ̀ obìnrin náà wọ́n sọ gbogbo ìmọ̀ tó máa ń ṣe wọ́n. Tẹ́lẹ̀ mi bá rí wọn, ah, talkative o, fine, má o ẹ sọ̀rọ̀, ẹ sọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tán bí ta dé.
Èmi gangan lẹ wá bá lórí ètò ilé kò fẹ́ yé mi mọ́.
No, no, ẹ já sọ ṣé mo fine àbí mi fine?
Wọ́n ní sọ fún wọn tán, fine, sọ fine, sọ fine. Sọ fine.
Ká sọ tòótọ́ ọ̀rọ̀.
Látàrí pé bẹ́ẹ̀ ṣe ti ń.
Irọ́, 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 ẹ má lo ẹ má lo
Ìyẹn mo fẹ́ lò.
Má lò.
Ẹ má, irọ́, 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 ẹ má kó nǹkan kan mọ́ nǹkan kan. Ẹ sọ straight.
Wọ́n ní wọ́n jó nǹkan mọ́ nǹkan.
Ẹ sọ, ẹ sọ.
Bó ṣe jẹ́ gangan.
Lóòótọ́.
Níwò tèmi, kò sẹ́ni tí ò fa ìwájú Ọlọ́run.
Ẹ Ẹ fi scope yẹn.
Kò sẹ́ni tí ò fine.
Let's go.
Scope, ẹ̀yin náà sọ pé mi ì fine yẹn.
Ẹ má ẹ má ti ọ̀rọ̀ wọ̀ mí lẹ́nu, ẹ má dẹ̀ fà á jáde lẹ́nu mi. Ẹ fine, ẹ ṣáà.
Àwọn kan máa ní, ah, tó oh fine, oh fine, oh fine, oh fine. Ṣe ibi tí mo ti tẹ́ nígbà tí mo lọ Ìbàdàn, mo jókòó 5 minutes nínú ilé.
Díẹ̀ jẹ́rìí àwọn ará mi ń bàdàn.
Lérò ọkàn mi, ilé kan dá pa, ó ń bá wọn pé, ah, ó dá o, kí n wábì kan ló ń bá lọ zoo. Nígbà mo dénú zoo tí mo fi fóònù mi Tọkọ ẹranko sí.
Ibi tán káwọn ẹranko sí. Tiẹ̀ dá.
N bá dé zoo, n bá fa fóònù mi jọ pé, ah, kí n ya ọ̀bọ. Mo ń ya ọ̀bọ yẹn báyìí pa, ìyá kan wà lẹ́yìn mi tó ń ya èmi náà. N bá wọn èké mọ́mì, kí ló dé tó ń ya mi? Ó ní alákọ̀ọ́kọ́ òun rè tó ń máa rọ̀bọ̀ tó ń yà bọ̀. Ó ló dùn mí jù láyé. Ó wá di ijọ́ kan lẹ́yìn ijọ́ náà, a lọ sí táwọn yẹn dẹ̀ ṣe máa ń wò pé, à, bóyá ọjọ́ ti lọ lórí pé alówó ká ṣe wedding. Níbi tó tá a ti rí ìyàwó tó ti láàfáìn, a bá lọ sí program Kẹ́mi àti wìrìwìrì náà ni. Nígbà tá a dé program yẹn, a bá jókòó, wìrìwìrì bá wò mí, ó bá ní, "Ah, Talkative, ẹgbẹ́ rẹ ló ti ń ṣe wedding yìí o, ìgbà wo náà nìwọ náà ò ṣe wedding?" Ó lẹ́gbọ́n kan náà tá a máa ń pè ní MC Lag, òun náà jókòó tì mí jọ náà ní, "Talkative, ẹgbẹ́ rẹ ló ti ń wed yìí o, ìgbà wo náà ló ṣe wedding?" Mi ò sọ̀rọ̀ as ọmọlúàbí. Next event tá a lọ, ó wá jẹ́ burial ceremony. Nígbà tá a mẹ́tẹ̀ẹ̀ta jókòó, n bá wọ ẹgbẹ́, mo ní, "Wẹ́rẹ́wẹ́rẹ́ o, Láàgì o, ẹgbẹ́ yín ló ti ń kù yìí o." Ìgbà
Kí ló dé náà lọ kú?
Ó lágbára, ẹ ṣe púpọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni, kódà àwọn aráalé gan lẹ́nu wẹ́rẹ́ òun, mo mọ̀ pé àwọn náà ti mọ lẹ́rìn pé àá kí ló dé?
Ó pọ̀. Ẹ̀rẹ̀kẹ́ gan pàápàá ń ronú.
Ó dáa, ẹ jẹ́ ká tẹ̀síwájú. MC Talkative, a ti mọ̀ pé apanilẹ́rìn ní àti àwọn tó ń darí àríyá ẹ ní apá tí apanilẹ́rìn hùn, ọ̀nà ibo lẹ́yìn tí mo ń gba ìmísí? Ṣé tẹ bá dé agbo ni? Torí àwọn míì, àwọn ní táwọn bá dé ibi táwọn yóò kàn mọ́ wà ní. Ẹlòmíì sì rí àmọ́ pé ó lè mọ sùn lọ́wọ́ kankan kó sọ̀kalẹ̀ nǹkan kẹ́mi sọ̀kalẹ̀. Níbo lẹ́yìn tí mo ń gba ìmísí?
Kò.
Ẹ mọ̀ pé bá a ṣe oníkálukú, ẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ la dára wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà bẹ́ẹ̀ sọ yẹn tó yẹ pé wọ́n máa ń gbé wá fún wọn lójú oorun ni. Mo ti ní irú wọn dáadáa. Ó máa ń ṣẹlẹ̀ gan dáadáa tí n téèyàn bá ti ń ṣe constantly, constantly, constant, tó bá yá, bó o fi lálàá, wàá fi ṣe nǹkan kan, ó ti di
Di mọ́lé.
Ó ti wọnú ẹ̀jẹ̀. Wà kó nǹkan téèyàn bá bó ṣe obìnrin náà lèèyàn ló ń wùyàn, bá ń tí bá wùn mí sìn. Mo ń sọ bí mi ò sọ pé wùn mí o.
Ẹ lè mú lọ.
So tó wáyé ké obìnrin ló bá wùyàn láàárín téèyàn bá ti ń ro ọ̀rọ̀ ẹ̀ ní bóyá láàárín oṣù mélòó kan, èèyàn á máa dénú àlà. Ẹ̀hẹ́n. So òun ló máa fi ń jẹ́ pé tẹ́ bá lọ bá kò dáa kí wọ́n máa ní kó ọkùnrin gbàdúrà sí irú ẹni tó bá fẹ́ fẹ́, torí pé kò sí ibi tọ́kàn ẹ̀ wà, òun tó rí náà nìyẹn, kò sí ràní àní. So àwọn èèyàn máa ń fi ń lálàá dáadáa. Bọ̀ irú èmi tí n bá ti wà ní àwùjọ àwọn èèyàn, lára ń tẹ́yàn bá sọ náà làwa máa ń mú. Ntẹ́ ẹlòmíì wà tẹ́ pé ó tún fọ́ ní ju wíwá yìí lọ, bọ̀ àti gòkè yẹn ìṣòro ni. So Lára àwọn ọ̀rẹ́ mi tá a bá jọ jókòó báyìí nù mẹ́ni, ẹlòmíì lè sọ̀rọ̀, a lè sọ̀rọ̀ bí àwàdà báyìí, kí n dẹ̀ wò pé, ah, ọ̀rọ̀ yìí dẹ̀ máa
So, n táwọn èèyàn bá sọ. Máa ta
Yóò máa ta o.
So màá kàn mú, màá kàn kó wá ẹni èjì, màá fi.
Ó dá ká wá ní pé ibi táwọn èèyàn wà tí wọ́n ti wá sọ̀rọ̀ nǹkan.
Ah, kò
Pé bóyá wọn ó ti wá sọ̀rọ̀, wọn wá sọ ohun tí Òun náà mò ń bọ̀ pé ká tẹ̀ wá rí pé wọ́n sọ̀rọ̀, àwọn èèyàn sọ̀rọ̀, àmọ́ wọn ò sọ ohun tí ó bá tọ̀dọ̀ ìmútẹ́yìn lè mú bẹ́ẹ̀.
Ṣe ṣe. Ẹ má jẹ́ ń dáhùn
Ẹ kì í ṣe ọjọ́ kan, Kì í ṣe ọjọ́ kan.
Báwo ni?
Èmi àti wọn ṣáà máa jọ wà dáadáa. Kí ẹ so ó lè jẹ́ òní, ó lè dọ̀la ká má sọ̀rọ̀, ó lè dọ̀la gan ká má ríra, but at least ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá a bá ń ríra yẹn, mọ̀ pé mẹ́ni màá rí kan méjì mú nínú ọ̀rọ̀ wọn.
Díẹ̀,
So ìgbà míì tẹ́ máa ń ṣe.
Àlejò wa, Adẹ́rìn paniwo nínú àwọn tá à ń wò bíi àwọn àgbà tá a ti ń rí lórí móhùnmáwòrán ló jẹ́ àwòkọ́ṣe yín?
Ẹ mọ̀ pé
Àbí tí ẹ lè sọ pé ẹ bọ̀wọ̀ fún, tẹ máa ń pẹ́ ẹni yìí?
Àwọn àwòkọ́ṣe yẹn, ó pín sí ọ̀nà méjì.
Bẹ́ẹ̀ nídìí iṣẹ́ adẹ́rìn pani ni o.
Àwọn kan wà tẹ́ pé bí olóyìnbó ṣe máa ń sọ, ẹ máa bínú pé mo fẹ́ lóyìnbó, wọ́n máa ń pè Wọ́n máa ń pa àwọn kan ní role model.
Má bá yín túmọ̀.
Wọ́n dẹ̀ máa ń pa àwọn kan
Ṣọlá ó dẹ̀ kú sọ́wọ́ ẹ̀ o, mi lè sọ yẹn.
Ẹ jẹ́ mọ́ bọ́rọ̀ lọ, jẹ́ mọ́ bọ́rọ̀ lọ.
Wọ́n dẹ̀ máa ń pa àwọn kan ní mentor. Ṣe rí àwọn méjèèjì yẹn, wọ́n farajọra.
Ṣùgbọ́n kì í ṣe
bọ̀ kì í ṣe nǹkan kan náà.
Iṣẹ́ wọn yàtọ̀tọ̀.
Ṣe rí àwọn role model ẹni téèyàn ń wò, bọ̀ o ò rí rí, ẹ̀ ríra rí. Ṣe mentor yẹn ni ẹni tí tẹ́ jọ ń ríra,
ẹni tẹ́ jọ ń ríra tó yéèyàn,
tó ń fọ̀nà
tó sọ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí.
tó tó fọ̀nà hàn
So ní apá bíi role model yẹn, mo máa ń wo Àpòròrò àti Bash. Àwọn méjèèjì mo máa ń wò dáadáa. Ṣe nípa ti mentor tó wà láyìíká, òun ni máa ń wo wìrìwìrì. Wìrìwìrì nìkan náà mo máa fi bẹ́ẹ̀ wò tó jẹ́ nípa ti mentor.
Ṣé àwọn mọ̀mọ́ dẹ̀ tí wá wà lẹ́yìn tòsí, àbí àwọn àǹtí, àwọn tí wọ́n máa gbòòrùka láìpẹ́?
Ibi èyí tó ó kà lára púpọ̀.
Ẹ dáhùn.
Ó ṣe wá jẹ́ ibi tẹ́ wá lọ gangan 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 nìyẹn.
Ó yẹ kí n béèrè, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Torí àwọn kan wò yín lé báyìí sí náà, ah, ọmọkùnrin ló dẹ̀ dùn tó yìí o, ah, tó dẹ̀ tún ṣiṣẹ́ tí mo fẹ́ràn ó, kókò máa dẹ́rìn pa mí nulẹ̀ lókù.
Ìgò torí kò yé mi náà. Bẹ́ẹ̀ni, lóòótọ́ lóòótọ́ ni, lóòótọ́ ni.
Àwa ẹ ṣe pé ọwọ́ mi báyìí
Ọwọ́ gbòfo.
Kò mí Ẹni ẹ lè ti wà
sí kankan.
Ẹ lè yọ pamọ́.
lẹ́gbẹ̀ẹ́ kẹ́ ti máa wà lójú ọ̀nà.
Tàbí kẹ́tẹ́ yọ pamọ́ sílé ńgbà tẹ́ ń bọ̀.
Àwọn kan mọ́ fi ń ṣí kòkì
So ní ọ̀dọ̀ mi tí àti màá rí.
Lójú ọ̀nà nǹkan.
Lójú ọ̀nà.
Ẹ jọ wà lójú ọ̀nà.
Wọ́n bẹ lójú ọ̀nà.
Wọ́n wà lójú ọ̀nà, wà.
Wọ́n
Ṣé wọ́n ni àbí ó?
Wọ́n wọ́n ni.
Wọ́n wà
Wọ́n kọ̀.
Ọ̀nà wà lójú
Rírọ̀ kì í ṣe pé wọ́n yẹn, ẹ mọ̀ kí wọ́n máa ní ká bọ̀wọ̀ fúnra wa, àpọ́nlé lára fẹ́ mo pọ́nlé ni pé wọ́n wà lójú ọ̀nà.
Ó ní yẹn, mo rò pé Ẹ mọ̀ pé wọ́n náà ẹ ṣe òun náà wọ́n lè pọ̀.
Èmi náà rò pé táwọn olóyìnbó ń pè ní plural.
Wọ́n Ó dáa, ẹ ṣe àlejò wa.
Ká tètè mọ̀.
Ẹ jẹ́ kí n wá bi yín báyìí ní ìdí iṣẹ́ yìí, kó tó di pé ẹ máa bi yín bí ó ṣe rí ní ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ kọ́kọ́ bi yín báyìí pé ní ìdí iṣẹ́ yìí, ẹ ti sọ pé ẹ da ojú kọ àwọn ìpèníjà kọ̀ọ̀kan. Ǹjẹ́ a rí ọjọ́ kan látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ ti kọ́ yóò tó ọdún mélòó náà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tẹ́ ti mú gẹ́gẹ́ bí iṣẹ́ náà?
Tí mo mú gẹ́gẹ́ bí iṣẹ́, á ti tó bí ọdún 4 sí 6.
Ọdún 6 náà pọ̀, 4, 6, gbogbo ẹ̀ náà ó pọ̀. Ó dà Láàrin bíi ọdún 6 ọ̀hún tẹ̀ tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ǹjẹ́ ó ní ọjọ́ kan tẹ̀lé ní pé ah, ọjọ́ yìí o, ẹ lè gbàgbé ọjọ́ ọ̀hún tínú yín dùn jù, tó jẹ́ pé ojoojúmọ́ Tẹ́ bá rántí rẹ̀ báyìí, inú yín ṣàtúmọ̀ dùn sí ni?
Kò kéré. Ìgbà pé lá ṣúgà.
Ah, ṣé mo lè ní ó lọ́jọ́ bẹ́ẹ̀ yẹn? Bọ̀ ẹ jẹ́ n sọ pé ó lọ́jọ́ náà.
Tọ́.
Ọjọ́ tí mo kọ́kọ́ perform nínú iléèwé Adéyẹmí, ọjọ́ náà ni inú mi dùn jù.
Kí nìdí?
Nítorí pé tó bá ń kà ní méní méjì, mo pẹ̀lú ẹni tó yẹ pé àwọn èèyàn rò pé ah, bọ̀bọ́ yìí ó gbìyànjú. So ọjọ́ náà pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣe mọ́ bínú èèyàn ṣe máa dùn tó first time mi, àwọn èèyàn dẹ̀ wọ́n dẹ̀ gbà mí, wọ́n tẹ́wọ́ gbà mí báyìí pé ah, ọjọ́ náà nínú mi dùn jù tí mo lè sọ pé ní ọjọ́ tí inú mi ti dùn jù ní ah, ọjọ́ tí mo lọ wedding, tí mo lọ ṣe wedding kan tí mo pa owó.
Àwọn èèyàn gbà tọwọ́ tẹsẹ̀. Tẹ pawó.
Mo dénú ilé, mo pa
Ó ti mọ̀.
Owó yìí owó yìí
Owó yìí ni tí wọ́n nígbà tí wọ́n ti ní ẹ̀ mo tí mo lọ wedding, mo gbà ah, pawó.
mo délé, mo ka owó, èmi gan mọ̀ kí ah, ka owó.
Ẹ wá bá wa kó wá ń bẹ̀.
Ṣé Christian ni àbí Muslim?
Muslim.
Muslim.
Christian ni mi ní tẹ́lẹ̀.
Mo fẹ́ béèrè pé ṣe sọ̀dá mẹ́wàá.
Mò ń bọ̀.
Ẹ bọ̀ sọ̀dá mẹ́wàá, ó ní nǹkan tó
Wọ́n ní wọ́n ní wọ́n ní tẹ́lẹ̀ wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Muslim náà máa ń san, wọ́n máa ń
Bẹ́ẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Kí ló wá ṣẹlẹ̀?
Tí
Ẹ̀yin
Tẹ́ fi yí padà.
N tó ṣẹlẹ̀, mọ̀ pé Yorùbá, ilé ayé tí a wà yìí ni ẹ̀sìn Christian dáàdì mi àti mọ́mì mi ṣe. Wọ́n dẹ̀ máa ń sọ pé ẹ̀sìn bàbá kò gba ọmọ là. Wọn pé bí gbogbo wa bá ṣe ń gbọ́njú sí i ni a máa Ok, ẹ̀wọ̀n kí ìgbà mi Ọlọ́run máa ń fòye àwọn kankan míì yé wa, kó má dà pé èèyàn wàásù, ṣe understand?
Yóò mọ yé èèyàn sí i.
So mi ní fẹ́ lọ jù.
Ó dáa.
So Ọlọ́run máa ń fa àwọn òye kankan yé wa lẹ́ẹ̀kankan. So tí ó ti pẹ́ tí ẹ̀sìn yẹn ti ń ó ti ń ó ti ń wù mí.
Bí ìgbà pé ó ń wúyàn.
Bò ńgbà tí ó wá yá tí mo tún wá wà súnmọ́ àwọn tó yẹ pé wọ́n ń ṣe ẹ̀sìn, mo wá ní nǹkan tí ẹ̀sìn yẹn fi máa ń bà mí lẹ́rù tẹ́lẹ̀, ah, kó má dàbí pé mo ti ń fẹ́ máa.
Ó ti ó yé wa.
Ẹ jẹ́ àfapá bẹ̀yẹn.
Ó yé wa.
Ẹ ṣáà filẹ̀.
Ẹja filẹ̀. Ó dà, gẹ́gẹ́ bíi tí mo béèrè pé ọjọ́ wo nínú yẹn pé tibitire làdálé ayé.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin, obìnrin, ẹ ti mọ̀ pé méjèèjì náà ó ní ọjọ́ wo lẹ lè ní pé ó dá ọ àtìmọ́jọ́ tínú yín dùn jù tẹ́ ẹ lè gbàgbé, ọjọ́ wo lẹ lè ní pé ìdàkejì rẹ̀ náà ṣẹlẹ̀ tó jẹ́ pé ọjọ́ òun náà ẹ̀ tún lè gbàgbé?
Ah, pé mi lè gbàgbé, mi ò bóyá wà pé bóyá mi ń fẹ́ sọ pé mi ì ṣiṣẹ́ iṣẹ́ mọ́ àbí.
Tínú yín bàjẹ́ pé ah, ọjọ́ yìí, ah, kódà kọjọ́ yìí tiẹ̀ sì mọ́ wá wáyé gan ṣe mọ̀ pé tí tó máa tún mú yín tó.
Tẹ́ bá rántí ẹ máa wọ Ṣe wá rí báyìí?
Ọjọ́ tí mo sọ pé mo kíyàn kan kíyàn dẹ́yìn
Dọ̀bálẹ̀.
Tọ̀ ọjọ́ ọ̀hún Èyí ò náà dá.
kan, mo sọ pé ó dùn mí jù.
Ó dà, ìbéèrè tí mo wá fẹ́ bi yín òní ti agbègbè tí a wà yìí ní ìpínlẹ̀ Ondo, ṣé a lè sọ pé àbí ẹ̀yin gẹ́gẹ́ bí apanilẹ́rìn, gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀ ń ṣe, ṣé agbègbè yìí ǹjẹ́ ó gbè yín? Torí àti rí àwọn ọ̀pọ̀lọpọ̀.
Abẹ́ ronú pé ẹ fẹ́ lọ sékòó.
Ẹ ṣeun. Ṣé agbègbè yìí gbè yín, àbí ẹ̀yin náà ti fìgbà kan rò pé tọ́ jẹ́ tí n bá bá débì kan díẹ̀ nípínlẹ̀ Ondo, ó jẹ́ ń bọ́ sí àwọn tíbi tó ti mọ̀?
Gbéra.
Agbègbè yìí ó gbè mí. Ẹ dẹ̀ mọ̀ pé lóòótọ́ náà àwọn èèyàn máa ń sọ pé ká àwọn ará Oǹdó gan máa ń sọ, wọ́n máa ń ní ẹ najú síta.
Tọ̀ yìí ni pé ẹ̀yin náà ń gbèrò àti najú síta.
Ó yẹ.
Òwe ẹ najú síta.
Ó tètè yé,
Ṣé ó ti yé yín bẹ́ẹ̀? Kì í ṣe pé Oǹdó gbè wá lóòótọ́, bọ̀ kò dẹ̀ sí báyé fẹ́ lọ náà táyé máa sọ pé ẹ mi ò wá Oǹdó mọ́, ṣe you understand? A gbúdọ̀ máa lọ. Ẹ mọ̀ pé iṣẹ́ wa náà ni ó nídìí kí
Kẹ tún rìn jáde sí kẹ mọ bó ṣe ń lọ.
ká lajú sáwọn ibìkan. A máa wà but táwọn bá ṣàkàndá á dàbí pé èèyàn di local champion.
Ẹ̀yin sì fẹ́ di ẹ fẹ́ di tí gbogbo àwọn ó dáa.
Ibi tẹ́ wà yẹn ló máa mọ international, gbogbo àgbáyé
Èyí náà dáa. A ti ń kásẹ̀ abala yìí ńlẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe ń kásẹ̀ abala yìí ńlẹ̀ níwọ̀n bí ọdún ìbéèrè méjì lẹ́bàá mi papọ̀ láàrin ìṣẹ́jú 2.
Ìbéèrè.
Àwọn ti pè wá ní nílé agbára.
Bóyá béèrè mi ó dẹ̀ lè wá nu iṣẹ́ torí ọkọ gidi ló máa ń ṣe
Wọ́n ti ń pè wá ní.
Ó lè wá nù béèrè náà.
Bí o bá sì sí ń bẹ̀ náà, ọ̀ ní bínú torí wọ́n ti pè wá nílé agbára.
A máa tẹ̀síwájú náà.
Ó dáa, ìbéèrè méjì tí mo fẹ́ bi yín ni pé gẹ́gẹ́ bẹ́yìn ṣe ń wo àwọn kan gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àárá àwọn tó ń wò yín náà pé ẹni báyìí akíntẹ́mi náà tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ kí kọ́kọ́ tiẹ̀ bá débi tóun bá dé, ẹ kọ́kọ́ bá wa fún wọn nímọ̀ràn pé ó dáa, ẹ̀yin àwọn tó ń wò yín.
Mo ti sọ pé ọkọ gidi ni.
Àwọn tó ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ìmọ̀ràn wo lẹ ní fún wọn? Ẹlẹ́ẹ̀kejì ni pé MC Talkative, ńbo ni ẹ̀ ń gbèrò àti bára yín ní ọdún 5 sí àsìkò tá a wà yìí? Méjèèjì ni ẹ bá ń dáhùn ẹ̀ ká mọ́ lọ.
Ẹ ní kúkúrú, ní ẹni àwọn tó bá ń wò pé àwọn fẹ́ tó mi lẹ́nu iṣẹ́, ní tó wà níbẹ̀ ni pé passion tó mi mọ Yorùbá ẹ̀, mi mọ̀ bóyá lè bá mi túmọ̀.
Àbí ìfarajìn.
Ẹ̀hẹ́n. Àwọn nǹkan mìíràn tó yẹ pé gbogbo nǹkan kan lówó tó máa ń sọ ń gbà mí, at start wàá jìyà fún kinní yẹn torí passion tó ní fún. So nígbà táwa náà bẹ̀rẹ̀, à ń ṣiṣẹ́ bí ká lọ ọ̀fẹ́, ká lọ, ká kàn ṣáà lọ pé kí wọ́n ṣàárẹ̀ mi náà pé mo wá, wọ́n rí pé mi náà sọ̀rọ̀, kémi náà tiẹ̀ ṣáà ṣe kí n mọ ibi tí mo kù sí. So ẹni á ṣe dáadáa lójú àmì, wàá dẹ̀ ní ẹni tó yẹ pé olóyà sí lẹ́nu iṣẹ́ yẹn, irú ẹni yẹn ni ó máa fi ẹ́ mọ̀nà pé ok, ẹni yẹn náà tún máa ràn ẹ́ lọ́wọ́ nípa pé, ah, ok, ẹ jẹ́ kóun náà sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi fún 2 minutes.
Bẹ́ẹ̀ni, wọ́n tún tọ́yàn sọ́nà.
Ẹ̀hẹ́n. So ó pẹ̀lú nǹkan tó ràn wa ẹ̀ lọ́wọ́. And then nípa pé ibi tí mo fẹ́ dé ní ẹnu iṣẹ́ yìí, mo fẹ́ lẹ́yìn ọdún 5 sínsìn, èmi náà fẹ́ kí brand mi jẹ́ ká máa ran àwọn ẹni tó bá ń ṣerú iṣẹ́ yìí lọ́wọ́. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó nira kí èèyàn tó lè kàn dìde kò dẹ̀ jáde lẹ́ẹ̀kan náà. Bọ̀ ipasẹ̀ kan òun ni mo ṣe máa ń wo bọ̀wọ̀ fún AY Live. Ó ní platform tó yẹ pé ọdọọdún, at least comedian méjì mẹ́ta wọ́n ń tara ẹ̀ dìde.
Àwọn kan ń tara ẹ̀ dìde.
So lọ́dún 5 sínsìn, kọ́ ló ń bá fèmí náà lórí ọ̀fẹ́ fẹ́ bára mi bẹ̀.
Tọ́ ó dáa, lágbára Ọlọ́run, àwa náà gbà ládùúrà pé ibi tí ẹ àti ẹni tó bá tiẹ̀ ní lọ́kàn pé òun fẹ́ mọ ran ẹ̀yìn ọmọlàkejì lọ́wọ́, tí yẹn náà bá ṣàdúrà fún ẹnu bẹ́ẹ̀, kò léèwọ̀. Àwa náà gbà ládùúrà pé ibi tí ẹ lérò pé ẹ ti fẹ́ bára yín ní ìwọ̀n ọdún 5 sísìn, lágbára Ọlọ́run, ẹ débẹ̀, ẹ tún jù bẹ́ẹ̀ lọ. Tọ́ ẹ̀yin ará lé, òun náà ni ẹ ti rí tí àlejò wa ti kọ. Àkókò ni ò sí, ìgbà tó ní kí wọ́n tún pa yín lẹ́rìn, àmọ́ kò sí àkókò mọ́. Ẹ jẹ́ kí a mọ̀ fi eléyìí ká mọ̀ fi ṣe lọ ní abala yìí nígbà tí a mọ̀ kọjá lọ sókè lọ́hùn, tí a mọ̀ darapọ̀ mọ́ àyàn ẹ̀. Nígbà tí a bá padà dé, a mọ̀ kásẹ̀ ètò yìí ńlẹ̀. Ẹ mọ̀ yìí kó ń bẹ̀ o, à ń padà bọ̀.